True that in Islam, if there is an illegitimate child there, the child can marry her father? My friend was saying it sounded so absurd for me.
Sister Amida said she wants to know if a man can marry his own daughter in Islam. Someone told her and she said it sounds so absurd. But Sister Amida, let me shock you. Yes, in Islam, a man can marry his own daughter. Let's go to Quran chapter 25, verse 54. Quran chapter 25, verse 54. It says, "And he is the one who creates human beings from a humble liquid, then establishes for them bonds of kinship and marriage. For your Lord is most capable." You will know that it's not here, right? Now let's check the tafsir of this verse, because this verse talks about marriage. But then when you check the tafsir of this verse, you will know who and who is permissible for the man to marry. Let's go to Tafsir Al-Qurtubi. It explains this verse better. It says, if a man has a daughter from outside of a legal marriage, outside of a legal marriage, then the daughter becomes permissible for the man. Then the man can marry that daughter. So far, it is outside of the marriage. Fún ẹ̀yin tèmi tí ẹ gbọ́ nǹkan tí Sister Amida ń béèrè, ṣé ó ń béèrè pé ṣé bàbá ṣó lè fẹ́ ọmọ ẹ̀ nínú Islam? Bẹ́ẹ̀ ni, bàbá lè fẹ́ ọmọ ẹ̀ nínú Islam. Ẹ ká lọ sí Quran chapter 25 verse 54. Ó ní, "And he is the one who creates human being from humble liquid." Ó ní Allah ni ẹni náà tó dá àwọn èèyàn láti ibi omi. Then establishes for them bonds of kinship. Ó dẹ̀ ṣe wọ́n ní ìbátan and marriage àti àna, ó ṣe wọ́n ní àna. For your Lord is most capable. Wípé Allah yín o, ó jẹ́ alágbára. Ẹ tá bá lọ wo áyà yìí, á lọ sí Tafsir Al-Qurtubi, òun ló ṣàlàyé áyà yìí dáadáa. Ó ní, if a man has a daughter from outside of a legal marriage, tí ọkùnrin bá ṣe ṣìnà ta tó lọ tí ẹnìyẹn wá bí ọmọbìnrin fún, the daughter becomes permissible for the man. Bàbá yẹn, ìyẹn ọkùnrin yẹn, ó tún lè fẹ́ ọmọ yẹn torí ìta ló bí sí, kò bí sínú ìgbéyàwó. Àwọn nǹkan tó wà nínú Islam tí wọn ò ní sọ fún yín nìyẹn. Àṣà aláṣà ni, àṣà alárúbáwá ni. Islam àṣà àwọn Lárúbáwá ni. Allah kò kí ń ṣe Ọlọ́run, Olúwa ilé Kàbá ni, ṣìgìdì ni. Ẹ̀yin tèmi, mo sọ yìí, mo dúró, ó dìgbà.